Ọmọ ọdún 22 kan òun ní ilé-ẹjọ́ ti ní kí wọ́n lọ́ọ́ yẹ igi fún látàrí gbọ́nmi-sí-omi-ò-tó tí ó wáyé láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀ tó fa ibi tí wọ́n ti ń jà. Òun ni ọ̀rẹ́ rẹ̀ ni ó ti yọ ọ̀bẹ tí ó ti gún Zaliatu Sulaimana tí wọ́n dájọ́ ikú fún. Ó gún ní ọ̀nà mẹ́ta, ó gún lẹ́yìn, ó gún ní àárín ọwọ́, ó sì tún gún ní àyà. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń jà kìtàkìtà ni Zaliatu ti rí àǹfààní láti gba ọ̀bẹ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ tí ó gún. Ibi tó ti ní kóun ó gún ọ̀rẹ́ rẹ̀ padà ló ti gún ní ọrùn, tó sì ti gún ní ẹ̀yìn. Báyìí ni wọ́n ṣe kó àwọn méjèèjì lọ sí ilé ìwòsàn. Ìgbà tí wọ́n débẹ̀, òun ni ọ̀rẹ́ Zuliatu òun ni ó jẹ́ Ọlọ́run ní pé òun ló fà á tí wọ́n fi dájọ́ ikú fún. Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí èèyàn kó ti ọwọ́ wa bọ̀ o. Àkọ́dá oró lóòótọ́ ni kò dàbí àdágbẹ̀yìn, ṣùgbọ́n ìgbà míì kò kí ń dáa kéèyàn máa ṣe ìdájọ́ látọwọ́ ara rẹ̀. Ẹ rí ibi tí Celia Sulaimana tó bá ilé ayé ara rẹ̀ já. Ẹ̀kọ́ gidi ni ó wà níbi èyí tí mo mú wá fún yín. Ẹ jọ̀wọ́, ẹ like.